Máa ń pọ̀rọ̀ yìí lówe, ìmọ̀ ń narónù. Ó jọ gàtè kò jọ gàtè, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì jọra wọn. Wọ́n sọ wípé èèyàn àtiró wọlé gún àtiró bọ́ta. Ta ló mọ̀ wípé èèyàn àtiró ló kẹ̀kú sọ́rùn tí wọ́n ń pè légún? Wọ́n ní Fúlàní ní ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Aná ò gbọ́, aná àgbà wípé ẹ̀yà mẹ́ta ló jẹ́ gbòógì nílẹ̀ Nàìjíríà yìí: ẹ̀yà Ìgbò, Haúsá àti Yorùbá. Ṣé ẹ rí ẹ̀yà Fúlàní tẹ́ ò dárúkọ máwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ọ̀gá nìyá àmúdá wọn. Ẹ kú dédé àkókò yẹn, ẹ̀yin olólùfẹ́ Olómi Ọgbọ́n TV, ẹ̀yin tẹ́ ń wò wá lóòrèkóòrè nílẹ̀ yá àti lókè òkun pátápátá, ẹ̀yin olólùfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ Yorùbá tí ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ẹ tún wá gbọ́ titun o. Wọ́n sọ pé Fúlàní ní ń darí orílẹ̀-èdè Nàìjíríà, ànírọ́ ni. Bó bá jẹ́ irọ́ ni, ṣé ẹ mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ìjọba kan, ìyẹn ministry tó jẹ́ fún àwọn Fúlàní darandaran? Ẹ má jò jọ yín lójú, ẹ má jò yà yín lẹ́nu o. Láti bí ọdún mélòó kan eléyìí tó jẹ́ pé àwọn Fúlàní darandaran ti ń dá àwọn àgbẹ̀ wa láàmú, tó fi fà á tó jẹ́ kí oúnjẹ kó di ọ̀wọ́n lọ́wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà tí bí ń pa aráàlú. Àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Bí wọ́n lọ sóko, bí wọ́n ò jẹ gbèsè, wọ́n á gbẹ̀mí lẹ́nu wọn. Ó ṣàbòsí lè gbèmí fi mí lẹ̀ bó ṣe bá mi. Apariwo títí títí, kò sí ohun tíjọba lè ṣe, nítorí pé àwọn Fúlàní gangan ní ń bẹ ní ìjọba, àwọn gangan ní bàbá àṣàlẹ̀ fún gbogbo wọn pátápátá. Lọ́jọ́ kìíní àná, nígbà tí ààrẹ Muhammadu Buhari ti ń bẹ lórí àlééfà, níṣẹ́ ló ń ṣe felenge felenge nítorí bàbá wọn ní ń bẹ lórí àlééfà. Àwọn ọmọ Yorùbá sì rèé, kọ̀ràn ká ti tètè gbọ́n náà ti wá lọ, ká pè fún ìdásílẹ̀ tọ̀dọ̀ tiwa. Níṣẹ́ la tún sọ pé a fọmọ oyè kalẹ̀, wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àfààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí àfàálẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, á sì ṣàtìlẹ́yìn fún débi wípé á dìbò fún, á sì rí wípé ó jáwé olúborí. Tẹ́ ẹ̀ wá rí wípé ajá tí ò níyín lẹ́nu báyìí náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Kódà ó nóhùn kò lè gbó, kò sí nǹkan tó lè ṣe lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n sì rí lójúkojú tí wọ́n ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Ó dà o, ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀. Lọ́ọ̀yà ní ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n máa ṣe ìpàdé kan nílùú Àbújá. Níbẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣàgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan. Ìgbìmọ̀ yìí náà ni yóò ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ tí yóò máa rí sí ohun ọ̀sìn màálùú àti mímáa ṣe àǹfààní fún àwọn Fúlàní darandaran. Ṣẹ́ni tó fẹ́ ṣokòwò, ṣé kò mọ̀ pé òun fẹ́ ṣokòwò ni? Àbí ṣé kò mọ̀ wípé ó jẹ́ kóun kọ́ ọgbà fún àwọn ẹran òun ni? Ó ṣe wá jẹ́ ẹrù ìjọba láti bá a rò ó sórí. Ẹrù àwọn ọmọ Yorùbá mélòó ní ìjọba ló ti bá wa rò nígbà tá a pariwo wípé wọ́n ń dà wá láàmú? Kọ̀rọ̀kọ́ gbójú àgàn pẹ̀lú wọn. Níṣe ni wọ́n tún dá wọn láṣọ sọ́nù, wọ́n dágbádá fún wọn, wọ́n wọ̀ wọ́n lẹ́wù àyẹ́sí, inú wọn wá ń dùn báyìí wípé àwọn tún ti ní ministry o, ìyẹn tí wọ́n pè ní Ministry of Livestock Development. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wá sọ pé ó wà nínú ìpinnu ìrètí ọ̀tun eléyìí tóun fẹ́ mọ̀ ṣe. Ẹ jọ̀ọ́, kí ni ìpinnu ìrètí ọ̀tun táàrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ní fún àwọn ọmọlẹ̀ Yorùbá? Ṣé ẹ gbàgbé ọ̀jọ̀gbọ́n Jẹ̀gá tí orúkọ rẹ̀ milẹ̀ tìtìtì, tó ti fìgbà kan jẹ́ alága fún àjọ INEC rí? Òun ló máa fi ṣe alága fún àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe ìgbésẹ̀ yìí o. Ohun tó wá bí mi nínú jù, tó dùn mí jáì jù ń bẹ̀, òun náà ni ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kánò rí, ìyún.
Ọ̀mọ̀wé Abdullahi Ganduje, tó tún jẹ́ wípé òun ni alága fún ẹgbẹ́ òṣèlú APC ní tìlétòkó pátápátá, ló ń sọ wípé àwọn ìpinnu tó tó 21 làwọn fẹ́ kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó ṣe. Ẹyọ kan rèé tó tẹ́ àwọn lọ́rùn tó sì ṣe ń bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ̀ẹ́dẹ̀ jí gìrì. Ṣé bá ṣe máa wò léléyìí? Ọmọ wa tá a tún rán lọ bẹ̀ kò lágbára kankan lórí àwọn Fúlàní o. Ibo wa ní ìrètí ọmọlẹ̀ Yorùbá wà? Kọ̀ọ̀ràn kó gbójú agan pẹ̀lú àwọn ọmọ Fúlàní tí wọ́n ń ṣe àwọn ọmọ ìyá tirẹ̀ nílẹ̀ Yorùbá, tí wọ́n ń ṣe wá bí ó ṣe wù wá, tí wọ́n ń ṣe wá bó ṣe wù wọ́n. Kọ̀ọ̀ràn bẹ́ẹ̀, níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu níṣe ló tún dá wọn lọ́lá, ó tún create ministry fún wọn o, wípé káwọn Fúlàní kí wọ́n máa wẹ̀, kó máa yan fanda nínú rẹ̀. Irú kí leléyìí? Ibo la padà wá gbójú sí nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ wá dọ̀rọ̀ bí inú Bíbélì pé èmi gbójú mi sórí òkè wọn ní, níbo ni ìrànlọ́wọ́ ilẹ̀ Yorùbá yóò ti wá? Ṣé ẹ ti wá rí i pé bá ò jà fúnra wa, kò sẹ́ni máa padà jà fún wa o. Ẹni a bá rán lọ sókè, bó bá dókè lọ́hùn-ún, fúnra ara rẹ̀ á padà mọ̀ wípé àwọn kan wà níbìkan tí ń darí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, tó sì jẹ́ àwọn Fúlàní. Fún ìdí èyí ló ṣe jẹ́ kí àwọn Fúlàní darandaran kí wọ́n máa ṣe fẹ́lẹ́ńgẹ́ fẹ́lẹ́ńgẹ́. Àbẹ́yìn náà rí pé fìlẹ̀ǹgẹ̀ fìlẹ̀ǹgẹ̀ wọn wá pọ̀ ní. Àfi kẹ́ ẹ jẹ́ ká wá jí gìrì báyìí o. Nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kò sọ nǹkan kan ẹyọ kan báyìí bó ti wọ́n mọ̀ nítorí ọ̀rọ̀ àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní kí wọ́n fẹ́ bá àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran, wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè wá ìyanjú sí ìjà tí ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ní ilẹ̀ bàbá tiwa tí kì í ṣe ilẹ̀ bàbá tiwọn. Ẹ̀gbọ́n náà, tó bá wá jẹ́ ilẹ̀ bàbá tiwọn ni, kí ni wọn yóò fojú wa rí nígbà tí wọ́n lè máa ṣe léyìí fún wa ní ilẹ̀ bàbá tiwa? Eléyìí ò dáa tó. Ẹ̀yin ìjọba ilẹ̀ Yorùbá ló wá di ẹni tó wá gbẹ̀yìn pátápátá nínú gbogbo ẹ̀yà. Ẹnu wa ò tọrọ mọ́. Kódà ẹnu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá kóòtù òjíire fúnra rẹ̀, ẹnu ò tọrọ mọ́. Níṣẹ́ ló rárá fọgbọ́n ṣe é. Bí ò bá fọgbọ́n ṣe é, bí wọ́n bá mú kúrò lọ́nà, àbí kí wọ́n tún gbàjọba lọ́wọ́ rẹ̀, wọ́n nágbára bẹ́ẹ̀. Ẹ má jà parọ́ tanra wa jẹ. Ṣé léyìí náà làwa máa dúró dè gẹ́gẹ́ bí ọmọlẹ̀ Yorùbá? Ṣé léyìí náà làwa ní jẹ́ kí làákàyè wa kó máa ṣí lórí eléyìí? Ọmọ Yorùbá, ẹ̀já jígìrì, ẹ̀já ronú lórí rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ Fúlàní darandaran àti àwa àgbẹ̀ àti àwọn ọmọ Yorùbá, níṣe ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣe ló ṣàtìlẹ́yìn fáwọn Fúlàní o, ló bá da àwọn ọmọlẹ̀ Yorùbá, ló fi wálẹ̀ sógọ̀ọ̀dù. Kò tẹ̀ sàn kankan nípa ti àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ rárá rárá o. Kò sọ kankan nípa ti àwọn ọmọ Yorùbá. Ṣèbí ń gbà tàánú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́bẹ̀, ṣe bó jẹ́ kó máa jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá ni? Kò jà fẹ́tọ́ àwọn ọmọ Yorùbá bó ti ń wò ó mọ̀, débi wípé àwa máa nàka sí wípé ọmọ wa rèé níbẹ̀ lórí àléfà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ ní àdìbò fún Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ọmọ wa ni ẹjọ́ ṣe é, ẹ̀yin tẹ́ ẹ rán wa létí òwe ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ṣé bẹ́ẹ̀ ti rí bá a ṣe fìlẹ̀kẹ̀ sí di ọmọ wa? Ẹ rí bá a ṣe gbé ọmọ wa léyìn tó wá ń fi eyín ọ̀hún gé wa jẹ. Ilẹ̀ Yorùbá, kí la ti ṣèyí sí? Ẹ sọ fún mi náà, ìpinnu wo gangan ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ní ní ilẹ̀ Yorùbá? Ó yá, ẹja ti bí ìṣáná kíyèsí oògùn. Gbogbo àwọn iṣẹ́ àkànṣe ilé tí wọ́n ń ṣiṣọ́ lójú rẹ̀ láwọn ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá, mélòó ni ààrẹ fúnra rẹ̀ ti wá? Igbákejì rẹ̀ ló ń rán wá yún Kashim Shettima. Àmọ́ tó bá jẹ́ apá àríwá ilẹ̀ wa ni, dandan gbọ̀n ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó máa lọ síbẹ̀ láti fara wọn. Nítorí kíni? Nítorí pé àwọn gangan ní ń darí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ já wí fún òṣàbò lè gbè wá kó fi wálẹ̀ bó ṣe bá wa, kó ní kálukú kó dọ́gbé ọmú ìyá rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ká wá wò ó Obìnrin tàtọ̀rín, kọkùnrin tàtọ̀rín, èèyàn kan nẹ́mi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ, kò ní kálukú wá dá dúró. Wọ́n bọ̀rọ̀ ajé orílẹ̀-èdè wa, wọ́n bọ̀rọ̀ ajé ilẹ̀ Yorùbá, wọ́n bàjẹ́ fún wa tán pátápátá. Kòkó wa, rọ́bà wa, ètò ọ̀gbìn wa, wọ́n bàjẹ́, wọ́n ń febi pa wá. Kódà àwọn ọmọ wa nínú ìlú, àwọn ará abúlé, àwọn tí ń bẹ ní gbàgede gan, ebi ń pa gbogbo èèyàn. Oníkálukú wa ní tìka àbámọ̀ bẹnu. Àwọn àgbẹ̀ ò lè padà sóko mọ́, bọ́ padà sóko wàhálà, bí wọ́n padà sóko ebi ó tún máa pa wá nínú ìlú. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin tẹ̀ ní àdìbò. Òun rèé o, ilẹ̀ rèé, ọmọ lọ́ọ̀lẹ̀.